Gbà yín, a gbé ọ ga nítorí Ọlọ́run. A yìn ín lógo fún ìṣẹ́gun ìwọ Jésù. A yìn ín lógo fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. We thank you, God. We exalt you for grace. We thank you, Lord, for mercy. We thank you, Lord, for kindness. We thank you, Lord, for your goodness. That be thou exalted in the name of Jesus. We gather, O God, in your presence this hour. Father, have your way, O God. Father, have your way. Manifest yourself. Fi agbára rẹ hàn. Jésù, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Sọ̀rọ̀ rẹ di mímọ̀, bàbá. Nawọ́ agbára jáde. Bá gbogbo ọkàn pàdé. A ó yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa. Àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún àánú èyí tó fi hàn lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà rẹ̀. Let's thank him for this privilege of great love, of his love for us. Ẹ ká dúpẹ́ fún àánú èyí tó fi bẹ ayé wa wò. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun. Ẹ ká dúpẹ́ fún ògo àti ẹwà rẹ̀ lórí ayé wa. Ìwọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore tí Ọlọ́run ṣe, fún àánú tó dájú. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a fi ìyìn fún ọ. Fún oore gbogbo. Fún oore gbogbo. We thank you, Lord. We lift our voice in praise to you. A dúpẹ́ fún àánú ńlá. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Somebody exalt Jesus right now. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Jésù ṣé o. Alágbàwí mọ̀ ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣé o. Wọ́n tó dojú ìgbàgbọ́ ti àwọn tiẹ̀. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ Ọlọ́run fún wa. Ọba tó jẹ́ ibi ààbò wa. Ọba tó jẹ́ ibi ògo wa. Ọba tó jẹ́ ibi ìgbàlà wa. Thank him, exalt him, magnify the Lord. Lift your voice in honor to him. Ẹ ká dúpẹ́ nínú lábẹ́ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá yìí. Èyí tó gba ayé wa lọ́wọ́ ìyà. Èyí tó gbójú wa lọ́wọ́ omijé. Olúwa ṣé. Father, we thank you, Lord, because you are God. Mo dúpẹ́ torí pé o jẹ́ Ọlọ́run. Mo sì dúpẹ́ pé o jẹ́ Ọlọ́run lórí ayé mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ torí pé ó jẹ́ Ọlọ́run. Ó sì jẹ́ Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Jésù Mazukoto Yama Azia. Ọlọ́run, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà yìí. Jésù mà ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a fi ọpẹ́ fún. Wọ́n tún ní gbogbo ògo lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjò sọkún. Ọba tí òjò banújẹ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò ayé yọ̀. Thank you, Lord. Father, we exalt you. Father, we magnify you. Father, we honor you. Father, we praise you. We give that praise to you, God. A fi ọpẹ́ fún ìwọ Jésù. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. A fi ọpẹ́ fún ìwọ Jésù. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run. Fún ohun tí Ẹlẹ́dàá ṣe. Fún ohun tó sì ṣe tí ó sì ṣe inú ayé rẹ̀. Èyí tó ṣe lórí iṣẹ́ rẹ̀. Èyí tó ṣe nínú ayé ọmọ. Èyí tó ṣe rẹ̀. Ọlọ́run yìí. Olùgbàlà. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run bó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank you, Lord. Thank you, good God. Thank God. Thank you, righteous God. Father, we thank you.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him. In case you can thank Him, thank. In any areas you can thank Him. In any area you can worship Him, worship Him. In any area we can exalt Him, exalt Him. Ní gbogbo ọ̀nà tá a bá sì lè yẹ, jẹ́ ká yìn ín fún orí ọrẹ lórí ayé wa sẹ́, fún àánú rẹ̀ tó jọjọ, fún àbóyè, fún ìṣẹ́gun tó fún wa. Ẹ jẹ́ ká lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga. Mo yin Olúwa lógo Jèhófà. Mo yin Olúwa lógo Jèhófà. A yin Olúwa lógo, lógo Jèhófà. Mo yin Olúwa lógo, lógo Jèhófà. Ọba, ọba tó kó mi yọ lọ́wọ́ ewu ayé. Ọba tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. A yin Olúwa lógo, Jèhófà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò ṣe o. Ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Jésù ṣe o. Kábíyèsí rẹ, Elédùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Elédùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Elédùmarè alágbára gíga. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Elédùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí Elédùmarè tó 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 kábíyèsí ọba àwọn kábíyèsí, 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 ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ọpẹ́ rẹ̀ dà. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Kí ni ò tọ́ sí? Gbogbo ògo ni. Gbogbo ògo ló tọ́ sí Ọlọ́run yìí. Kábíyèsí rẹ, Olódùmarè tó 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 bàbá mi. Kábíyèsí ọba àwọn ọba. Ọba bọ́bá fọba jẹ́ Olódùmarè. Àkọ́kọ́ nínú àkókò Olódùmarè bàbá mi. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Alágbára gíga. Abániṣe òde ọ̀run Jésù. Ọ̀rọ̀ gbénú ọmọ èèyàn fọhùn. Abániṣe Olódùmarè bàbá mi ńlá. Kábíyèsí rẹ, Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa.
Bora. Kábíyèsí rẹ̀, Olúwa wa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀, Olúwa mi. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀, Olúwa wa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀, Olúwa wa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé bàbá mímọ́. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe, bàbá? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ. Mo ní kí ló fìmọ́lẹ̀ ṣe lórí ayé rẹ o? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ láàárín òkùnkùn Olódùmarè. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀. Ó ní ìmọ́lẹ̀ lọ́nà gbogbo. Ó fìmọ́lẹ̀ ṣe. Ó ní ìmọ́lẹ̀ lórí ọmọ gbogbo sẹ́. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá mi sá. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ Jésù tó ṣàánú. Jésù ṣeun. Jésù mà ṣe o. Kábíyèsí ó ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára. Lift your voice and just begin to exalt the Lord. Is our light. Nínú ìmọ́lẹ̀ wá rìn. Nínú orí ọ̀fẹ́ rẹ̀ làwa ti ń yan. Òun ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Ó ní agbára títí wa. Ó ní ìṣẹ́gun fún wa. Ó ní ààbò tó dájú lórí ayé wa yìí. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún tó ń ṣe inú ayé rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Ọwọ́ ìyanu tó rí gbà níwájú rẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run, mo sọ pé o ṣí láàárọ̀ yìí. Ọlọ́run, mo dúpẹ́ láàárọ̀ yìí. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ láàárọ̀ yìí. Ọlọ́run, mo fi ìyìn fún ọ láàárọ̀ yìí. Mo dá gbogbo ògo padà fún ọ. Fún ohun tó o ti ṣe inú ayé mi. Má ro ohun tí ò tí ì ṣe ẹnìkan o. Tó yẹ pé yẹn ohun tí ò tí ì ṣe ẹnìkan là ń rò. À ní rí ohun tó fẹ́ ṣe yẹn. Ẹ ò torí pé nínú ohun tó ti ṣe yẹn láti gba ohun tó fẹ́ ṣe. Nínú ohun tí Ọlọ́run ti ṣe ló fi gba ohun tó fẹ́ ṣe, nínú ọpẹ́ rẹ̀ ló fi gba ohun tí ó fẹ́ kó ṣe fún ọ. Ẹ ò ní ẹ ó ṣe. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun lórí ilé mi bàbá. Olúwa ṣeun nílé mi ó jàre. Ó ṣeun nínú ayé wa bàbá. Ó ṣeun láyé wa bàbá. Ẹlẹ́dàá mi ṣeun láyé wa ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Dúpẹ́. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun lórí iṣẹ́ mi bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe fún ọ. Ọba tó òjòjú tì ọ́. Ọlọ́run wọn ní gbogbo ògo yóò. Gbogbo ọlá ni fún ìwọ Jésù. Gbogbo ìyìn jẹ́ tiẹ̀ bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa. Jẹ́ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, dáríjì mi. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá o. Ṣàánú fún mi, dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Ṣàánú fún mi, dáríjì mi. Olúwa, I am a sinner, I've come to you. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Ṣàánú fún mi, dáríjì mi.
Ẹni tí kò yẹ kó tọ̀ wá tọ̀ wá o. Ṣàánú fún mi, dáríjì mí. Can we acknowledge who we are before the Lord and ask for the forgiveness of Him? Can we acknowledge who we are before Him? Ǹjẹ́ ẹ jẹ́ ká mọ̀ ní tá a jẹ́ níwájú Ọlọ́run? Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àbàwọ́n gbogbo. Orúkọ Jésù sẹ́, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Olúwa ṣàánú fún mi, dáríjì mi. Somebody open your heart and pray. Pray and talk to God. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Olúwa ṣàánú fún mi, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ask the Lord to forgive those sins. Ask the Lord to purify your heart. Orúkọ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, kó wẹ̀ gbogbo àbàwọ́n rẹ̀. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Ṣàánú fún mi, dáríjì mi. Pé orúkọ Jésù dára. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká pé orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fi mí sínú ipò tí mo wà yìí, Olúwa ṣàánú fún mi. Má bínú bàbá. Hallelujah. Ẹ̀ṣẹ̀ ló fi Dáfídì sí ogun ìran èyí tí ọmọ rẹ̀ fi ń lé kiri tó fẹ́ pa á. Lóòótọ́ Ọlọ́run dáríjì tí kò ní kú, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn ó lé o. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún Sátánì láti máa fìyà jẹ mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí olùfisùn mú wá fún mi, èyí tó fi fọ̀rọ̀ ẹ láyé àwọn ọmọ tí ẹ máa bú mi nì. Ẹni máa sọ̀rọ̀ sáwọn ọmọ mi máa ní ló fà á. Ẹ bá ń fìyà jẹ o. Ẹ gbìyànjú lára mi o. Ẹ o ẹni náà ò fi ìdájọ́ sọ́wọ́ Ọlọ́run. Ní Ọlọ́run fi jẹ́ yà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé kò fi ìdájọ́ ó dàgbọ́. Ẹ fi ìdájọ́, ẹ fi ìjà fún Ọlọ́run jà. Ẹ má ṣe pẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n máa ń mú nǹkan kan bí olùfisùn náà ni wọ́n. Sátánì olùfisùn ni. They are always looking for our loophole, our wrongdoing to be able to nail us. Pé ẹ̀rí ó sọ̀rọ̀ sí mi ni, ṣùgbọ́n kò fi kárí kó fi sọ Ọlọ́run kò bá ọ̀dájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ní ẹ o ti ó máa sọ̀rọ̀ sí mi ni mo fẹ́ fi àjẹ́, mo fẹ́ kọ́ lọ́gbọ́n. Ẹ bá mi dààmú ẹ. Ẹ kí ló ṣe ó fi àjẹ́ ó sọ̀rọ̀ sí mi. Ẹ ohun tó yẹ kó fún mi kò fún mi. Ẹ olùfisùn nìyẹn. Ẹ tó fẹjọ́ rẹ sùn. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó fi mí sínú òkú yìí, àánú fà mí jáde. Àánú fà mí jáde. Somebody, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ìjìyà fún ayé mi. The sin that opened the door for judgment, for punishment over your life. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ìjìyà tàbí ìdààmú lórí ayé mi. Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù bàgádò ṣíkàdà lòndériàmà oṣù tó yàrá. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ìjìyà. Mòkóńtè yédà lọ́sùntóríànà lẹ́ńkẹ́ntóríàmà oṣùndóyàbọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ìjìyà lórí ilé mi, lórí ayé ọmọ mi. Lè sí kòtóríàmà oṣùntóríàmà. Orúkọ Jésù. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò, èyí tí ń dá mi lẹ́jọ́, èyí tó sọ pé ẹ kíní yóò tọ́ sí mi o. Ẹ Joshua the high priest, ẹ̀ṣẹ̀ ń dá lẹ́jọ́ ni. And the Bible told us that the Satan resisted him. Èṣù sọ pé ó tí o kò lè gbà á. Èṣù tó ń béèrè yẹn fún o kò lè gbà á. Ohun tó ń sọ yẹn kò lè gbà á. Ohun tí tó ń ṣẹlẹ̀ nìyẹn. The high priest, torí aṣọ èrí tó wà lọ́rùn rẹ̀, ó ní kò lè gba ohun tó ń sọ yẹn. Ẹ gbọ́dọ̀ múlé lọ́wọ́ o. Ẹ gbọ́dọ̀ múlé lọ́wọ́, ó ti ṣẹ̀. Èrí wà lára rẹ̀. Ó makai masaida. Àgbà tí ogun ọ̀run bá Sátánì yẹn wí, mọ̀kọ́lì àmà ọ̀sàyà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ìjìyà mi lè prandote, ètò ṣílẹ̀kùn fún ìdájọ́ ayé mi, ètò jẹ́ kí olùfisùn, ètò fi wọlé wá tó wọnú ayé mi wá látẹ́lẹ̀ àmà ùsàtẹ́lẹ̀. Jésù ní pé ọmọ aládé yìí wá sínú ọ̀dọ̀ mi, ó ní kò rí nǹkan kan. Mo ohun tó rí inú ayé mi tó fi fìyà jẹ mi, bàbá, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Olúwa gbà mí. Ọmọ náà lánàá ó gbàdúrà.
Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀ yẹn. Gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn. Gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ yẹn. Àánú kó dájú fún mi. Somebody pray, let mercy. Tó bá olóhùn ó ṣàánú fẹ́ tó wò ó ṣàánú. Tó bá ṣàánú fún ọ, kò sẹ́ni tó mú. Somebody pray. Olúwa, ṣàánú fún mi. Agbára àjíǹde, ṣàánú fún mi. Lè torí àmà wọnú ayé mi wá. Kó ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù láàárọ̀ yìí tàbí òru èní. Olúwa, mo gbójú sókè sí ọ. Ṣàánú fún mi. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ní. Níbo ni ìrànlọ́wọ́ ti wá fún ayé mi? Mo sapá mi títí ipá mi ò tó. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, ẹnìkan lè ò lè fi ara ẹ̀ pamọ́ fún òun náà ní Ọlọ́run. Èèyàn lè fara ẹ̀ pamọ́ fún èèyàn torí èèyàn ó lè fi ayé ẹni sí yẹ̀yẹ́, ó lè dá lẹ́jọ́. Dáfídì wípé ó better, ó ní kò ń mẹ́ta, ó ní kò ń mẹ́ta nù kankan o. Ó ní ẹ ò má worry, jẹ́ kí n ṣubú sọ́wọ́ ẹ. Ó better kí n ṣubú sọ́wọ́ ìwọ Ọlọ́run. Ó ti mọ̀ pé tí n bá ṣubú sọ́wọ́ ẹ, aláàánú ni ọ́. Dábì mọ̀ pé aláàánú lọ́lọ́run, ṣùgbọ́n èèyàn dájú, èèyàn burú, èèyàn tó máa wọ́ páyé, tó máa ṣe ayé ẹni, tó sì máa bá ẹni rẹ́rìn-ín. Ẹ̀fílẹ̀ kò tí ì mọ nǹkan kan, yóò gbà. Hallelujah. Olótún bá lu ẹ̀ sáré ká o, olójú wọn gbọ́dọ̀ ẹ̀ lọ o, àwọn kiri yẹn, ṣùgbọ́n olótún pé ẹ̀fílẹ̀ ìyá rẹ̀ ṣe pọ̀ sí. Ẹ bá ń kó náà mọ́. Ẹ pé orúkọ Jésù. Mo gbójú mi sókè sí ọ, bàbá. Ìwọ àánú ńlá, ó yá ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Ọlọ́run ńlá ló gbàdúrà kó pé Jésù. Olúwa, fi àánú ńlá rẹ gba ayé mi. Let mercy of God in the yelima ó ṣàìlébàkà lórúkọ Jésù. Olúwa, fàánú gbà mí, fàánú gbà mí. Mo gbójú sókè sí ọ. I look unto you, God. Mo gbójú sókè fún sí ọ sí fún ìrànlọ́wọ́, for help for my life, fún ìrànlọ́wọ́ fún ayé mi, fún ìgbèjà ayé mi, fún ìwòsàn mi, fún ìtúsílẹ̀ mi, fún ìdáǹdè mi, fún ìbùkún mi. Óyá, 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 ọmọdé ńlá ló gbàdúrà fún ìṣẹ́gun mi, fún ìràpadà mi. Óyá, fún ohun tuntun láyé mi. Lórí àmàkàdà sídòrí àmọ́kùnrin lètòrí àmàkùsẹ̀ndìrìà. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, agbójú sókè sí ọ láàárọ̀ yìí. Bóyá ṣàánú fún ayé wa, ṣàánú lórí ọmọ, ṣàánú lórí ọmọ. Olúwa, ṣàánú lórí ọmọ. Àwọn ńlá náà gbàdúrà mọ́ọ́lì ànádà sòǹdórí àmàkótẹ́lẹ̀ ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ kọ́ lọ́run kó ṣàánú lórí Bámidélé, lórí Bámidélé. Ọ̀run kó ṣàánú lórí Bámidélé. Ọ̀run kó ṣàánú lórí Bámidélé. Ọ̀run kó ṣàánú lórí Bámidélé. Ọ̀run kó ṣàánú. Àánú kó dájú. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Àánú kó dájú. Àánú Ọlọ́run kó wọlé wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ forúkọ Jésù. Ọlọ́run, lónìí, gbogbo aṣọ èrí tí ayé wọ èmi, mo ní Joshua, wọ́n wọ̀ láṣọ èrí, bá mi fààyà fáṣọ èrí tèmi náà yà láàárọ̀ yìí. Fáṣọ èrí ayé mi yá. Olúwa, bá mi mú aṣọ èrí. Take every filthy garment of my life. Gbogbo aṣọ èrí gbèsè, gbogbo aṣọ èrí àmúbọ́, aṣọ èrí àṣetì, àìrólórí, àrálàánú, àìláṣeyọrí, gbogbo aṣọ èrí ayé mi, bàbá, ayé àwọn ọmọ mi, gbogbo aṣọ èrí iṣẹ́ mi, gbogbo aṣọ èrí ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún ẹlẹ́dàá lọ́wọ́lọ́wọ́. Olúwa, fà á ya. Mo kó bá ń bọ́, mo gbé tọ̀ wá ní gbogbo aṣọ ìyà táyé ní kí n máa gbé kiri, gbogbo aṣọ ìyà táyé ní kí n máa gbé kiri, ní orúkọ Jésù. Ọlọ́run náà ló gbàdúrà. Ọ̀run gbọ́ kó fi jóná. Mazike tẹ́lẹ̀, ó yá, fi jóná, bàbá. Lentori amamosonia kóńtẹ́lẹ̀ amútoríàlìyà sẹ̀ńtẹ́lì máa ń sẹ̀kẹ́lìà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù. Aṣọ èrí ayé mi, bàbá, ọ̀run ẹ fi jóná lọ́wọ́lọ́wọ́. Ẹ bá mi bọ́, ẹ bọ́ aṣọ ìyà mi, ẹ bọ́ aṣọ ìdààmú mi.
Ní orúkọ Jésù, ẹ bọ́ aṣọ àṣetì inú ayé mi. Ẹ bọ́ aṣọ àìsàn ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ìjákulẹ̀, ẹ̀gàn, àìrọ́mọbí. Ẹ bá ń bọ́ lánàá, ó gbàdúrà, ẹ pé Jésù yẹn. Ẹ sọ fún Jésù: Olúwa, bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Olúwa, bọ́ aṣọ àṣetì lọ́rùn mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi. Ní orúkọ Jésù, kó wọ̀ mí ní aṣọ ògo ńlá, kó wọ̀ mí ní aṣọ iyì, kó wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ ní orúkọ Jésù. Màtórí àmàkótayà lè bróńdò sí kelebo. Gbàdúrà kó tó fẹ́ mi fẹ́ kí ní ìmọ̀ bàbá bá bọ́ aṣọ ìyà yìí, bá bọ́ iṣẹ́ ọ̀dààmú lórí ọmọ, bá bọ́ aṣọ àṣetì lórí ọkọ, bá bọ́ aṣọ àṣetì, bọ́ aṣọ àṣetì nínú ìjọba, bọ́ aṣọ ìṣetì lórí ìdáwọ́lé mi gbogbo. Orúkọ Jésù, Olúwa, bá ń bọ́ gbogbo aṣọ ìtìjú mi. Olúwa, bọ́ orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run kó bọ́. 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 Làbẹ́rù sáìlì káyà lentoriama ushandeyaba lenteriama usontoriaba lenteriana ikadoriaba lenteriama usontoriabo lenkenteriama usanteriabo lenkenteria anda ikabao lemprondo shiketelebo. Oya, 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 ẹ porúkọ Jésù. Ọlọ́run bọ́ lọ́rọ̀. Oya, bọ́, bọ́ kó fi jóná, bọ́ kó sọ́ di asán, bọ́ kó fi jóná, bọ́ kó sọ́ di asán, bọ́ kó fi jóná, bọ́ kó sọ́ di asán. Gbogbo aṣọ ìyà mi, gbogbo aṣọ ìtìjú mi, gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, wíta ọ̀tá ní ń bá mi jàkadì, Olúwa, fún mi ní ìṣẹ́gun mi borí. Ibi tí ayé ti ń bá mi jà, Olúwa, fún mi ní ìṣẹ́gun mi borí. Ọ̀pọ̀lọpọ̀ ayé ń bàjà lórí ọmọ ni o, pé kí làwọn lè ṣe fún tí ó dùn kí ẹ fọmọ ẹ bàjà. Ó tún pé ìsákiri bẹ̀rẹ̀. Ẹlòmíì, ayé ń bàjà lórí ọkọ ni ẹ pé kí làwọn lè ṣe ẹ kó máa wá kiri ni. Ẹlòmíì, ayé máa bàjà lórí iṣẹ́, yóò gbé sàtífíkẹ́tì, kò ní a máa gbé sàtífíkẹ́tì kiri ni. Sàtífíkẹ́tì kan pọ̀ jọ kó rí nǹkan fi ṣe ohun tó tọ́ sí ayé òjò gbígbà. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pé oore wù ú, oore yẹn lọ́ fi ń dùn ní orúkọ Jésù ti Násárẹ́tì, nípa agbára májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀, májẹ̀mú tó ní kó máa lọ lípàwọ́ sàtáyàbà. In any area they are battle with your life, lórúkọ Jésù, ogun yẹn kó tán láàárọ̀ yìí. Àmín. Ṣàbí dáadáa lórúkọ Jésù, gbogbo ogun ayé rẹ bí torí àdá èyí tó ti dámà ìyàn lónìí ẹ̀mọ́ kó bá ró ṣàìdá. Gbogbo ogun ayé wa lónìí tá a ti dámà lẹ́tọ̀ọ́ àtìlẹ́ tá a dámà tó farasin, èyí tó farapamọ́. Ọ̀pọ̀lọpọ̀ kò ní, mo ní kò ní ìdí wòlíì mọ́, o ti mọ tó ń ṣe ọ́. Ìṣẹ́gun ló yẹ kó ló ń béèrè fún gbàkẹ́kẹ́ ẹ sísítà ẹ mo ti mọ ẹ má wọrí ẹ brọ́dà pásítọ̀, mo ti mọ ẹ kí mo mọ kékeré ní ẹ wà nínú ilé ẹbí ẹ, mo mọ̀ kó wà lẹ ìṣẹ́gun kò tí ẹ nídìí pé ìran mọ́. Ìṣẹ́gun ló ń béèrè fún báyìí. Ní kò dárí àmọ́ kó sáré mọ́kàtàgà nípa agbára jíǹde àti agbára tí ń bẹ ní orúkọ Jésù yìí. Ó ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún, eékún àṣetì, eékún àmúbọ́, eékún àìsàn, àìrólóore, àràràánú, eékún ìdààmú ní orúkọ Jésù, ikú àìtọ́jọ́, àìrọ́mọbí, ó ní orúkọ rẹ̀, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Gbogbo ibi tí ayé ti ń bọ́ ọjà lónìí, lípọ̀rọ̀ àṣàtàyà rẹ̀ ní orúkọ Jésù, agbára wọn kò dópin. Àmín. Mọ́ọ̀lì masídìí kọ́lẹ̀ bẹ̀zíní ni wọn kò bílí ntàríyàbá lè ṣíntòrí àmàkọ́bẹ̀là lè prodosí bọ̀bà lórúkọ Jésù ti Násàrẹ́tì mẹtọ́rí àmàkọ́ndẹ̀kẹ́sìrẹ̀bà lórúkọ Jésù, nípa agbára jíǹde àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, lè àbàtì bàtàbà, níbikíbi tí ọ̀tá ti ń dúró lórí rẹ̀, ètí ń bá ayé rẹ̀ jà, ní orúkọ Jésù, níbi tá ti gbógun dé ní kò tọ́ yàmà, lórúkọ Jésù, ogun náà kó wọlẹ̀. Àmín. Òpólógun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, fi òpin sí lónìí. Mi gbọ́dọ̀ dààmú mọ́. Olúwa, fi òpin sí lónìí. Ojú ò gbọ́dọ̀ pọ́n mi mọ́. Fi òpin sí lónìí. Ayé ò gbọ́dọ̀ rí mi yọ̀. Ayé fẹ́, wọ́n fẹ́ yọ ayé ẹni ni. Ọ̀tá ò gbọ́dọ̀ ṣògo lórí ayé mi. Samson wọ́n ṣògo lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó lọ́run ní kó máa lọ ẹ̀wà, kó máa lọ ẹ̀wà. Ó di ẹni tí ń lọ ẹ̀wà tó fi jàkàrà. Léprinto ṣìkà yàrá kò sàyà. Ọ̀tá ò gbọ́dọ̀ rí ẹ̀yọ̀ lórí ọmọ. Gbogbo ẹni tí ń lépa ayé ẹ̀ fún ibi lónìí, ọ̀run kó dójú tì wọ́n. Ọlọ́run kó gba agbára lọ́wọ́ wọn. Ẹ pe orúkọ Jésù sẹ́. Níbi tí ayé ti ń bá ayé mi jà, òun tó fi ṣe ìdààmú fún ayé ẹni lónìí, ọ̀run kó dópin, kó fi òpin sí. Gbogbo ìdààmú mi parẹ́, parẹ́ lórí ọmọ mi. Gbogbo ìdààmú mi parẹ́ lórí aya mi. Ìdààmú mi parẹ́ lórí àgọ́ ara mi. Ìdààmú mi parẹ́ lórí iṣẹ́ mi. Ìdààmú mi parẹ́. Mo lérò pé òun gbàdúrà yẹn. À ń da yẹn ni mo ó sì tẹ̀lé yaba. Mo lérò pé ń gbàdúrà iṣẹ́. Olúwa, ìdààmú mi parẹ́. Àìrówó náà, àìrówó yọ. Mẹ̀kẹ́lì àmà ó sàkíyà lè tí kele mu kò ta. Àìrọ́mọ bí àìrọ́kọláyé, àìlálàáfíà nú àgọ́ ara. Orúkọ Jésù, ìdààmú mi parẹ́. Ẹ bí orúkọ Jésù, ayé mi ò gbọdọ̀ dààmú mọ́. Can you lift your voice and pray? Ayé mi ò gbọdọ̀ jàkadì mọ́. Ní orúkọ Jésù, nítorí àmàmà wọ sọ́ńtò yàgò lẹ́mpẹ́ndó síntìlíà mazuto tẹ́lẹ̀ àmàkótó yàbá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Óyá óyá, ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Óyá óyá, ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni mo fẹ́, la fẹ́ Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ wa kún. Lórí ọmọ gbogbo sá. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni a fẹ́ Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ wa kún. Ó yá, gbàdúrà, sọ fún Jésù. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ó yá, sọ fún Jésù. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni a fẹ́ Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Lórí iṣẹ́, lórí ẹbí iṣẹ́. Ayọ̀ ni mo fẹ́ ó Bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún.
Jésù, yóò ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ, lórí ọmọ, lórí ẹbí, ní gbogbo ọ̀nà. Óyá, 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 óyá. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá wà láre. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀. Nínú ẹbí, jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá wà láre. Kábíyèsí bàbá mímọ́. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀. Orí ire rẹ ti dé. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá wà láre. Jẹ́ ká yọ wá kó pọ̀lápọ̀ jù. Ẹ pe orúkọ Jésù, ẹnìkan gbàdúrà. Olúwa, pẹpẹ tí ayé gbé kalẹ̀ nítorí tèmi, èyí tó lòdì sí ohun rere, bá ṣe ń gbọ́ ohun tí mò ń gbọ́, bá ṣe ń kọrin, Ọlọ́run bá mi fọ́ lónìí. Tẹ́ni tó bá gbé pẹpẹ àṣetì, ẹlòmíì ibi tán fa yí ẹ̀ sí láàárọ̀ lọ́nà ń tepo sí. Ẹ má jẹ́ kó ọmọ lágbájá ṣe rere o. Ẹ má jẹ́ pé ọmọ lágbájá dìde o. Ẹ wò gbogbo pẹpẹ tán gbélẹ̀. Bálámù àti Bálákì, ó gbé pẹpẹ lẹ̀ ni. Wọ́n bá mi gbègbèlè wọn lórí. Hallelujah. Pẹpẹ tó gbélẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lórí pẹpẹ yẹn, torí pé Ọlọ́run sọ kó má lọ, ohun tó yẹ kó sọ, ó bẹ̀rẹ̀ sí sì sọ. Èpè ló yẹ kó ṣẹ́, ó bẹ̀rẹ̀ sí súre. Torí pé Ọlọ́run ti gbá lẹ́nu. Pẹpẹ rẹ̀ di pẹpẹ ère fún ọmọ Ísírẹ́lì. Pé òun rí àgbàlá Ísírẹ́lì. Ah, how beautiful it is. How glorious the camp of Israel. Ah, ìyẹn ò pé kí ló ń sọ yìí? Èpè mo ní kó bá ń bùjọ́ wọn, kó bá ń wá nǹkan fún wọn ká máa gbé kiri ni. Ṣùgbọ́n Ọlọ́run bà pẹpẹ náà jẹ́. Wọn náà porúkọ Jésù. Pẹpẹ tó fi àwòrán mi sí. Pẹpẹ tó ti dá orúkọ mi. Pẹpẹ tó gbé kalẹ̀ nítorí ìrìn àjò mi. Mo wọ pẹpẹ kan bí àwọn míì tán so pọ̀. Mo sọ fún yín pé àwọn kan wọ́n ti so wọ́n, àwọn ère méjì báyìí ṣe wọ́n so wọ́n pọ̀. Ṣùgbọ́n wọ́n so wọ́n pọ̀ báyìí. Ère méjì yẹn o, ìkan obìnrin, ìkan dàbí ọkùnrin, wọ́n so wọ́n pọ̀, wọ́n á lè ẹ ẹ ẹ the only surprise of it, orí òkè náà ti bá. Hallelujah. Kò ní orí òkè ibi tí wọ́n ti ń gbàdúrà, orúkọ ìbẹ̀lẹ̀ nìkan ló lọ gbé sí pé kìtìkàkàtà àwọn kẹrin pé òun ń jà, àwọn ń jà àtúnkà àgbà mi ni àtúnkà ni ọ̀gá orí ẹ̀dá lọ́rùn ẹ. Kí ló ń ṣe òun ìrí tó ṣe láyé ẹ rí? Gbogbo oúnjẹ òṣìwò ló ṣe rádaràda? Kí ni gbogbo nọ́sẹ̀sì yìí? Mo tún gbá ilẹ̀ wo ló gbà náà? Nǹkan kan ṣáà máa ṣẹlẹ̀. Mi ò tiẹ̀ lọ́rùn rí. Kò sí nǹkan mo ṣe ò lè tẹ́ mi lọ́rùn bíi torí nǹkan ti ṣẹlẹ̀ ní pẹpẹ tí wà ń bẹ̀. Àgbà tó bá túká o, àbí tí Ọlọ́run bá ba pẹpẹ yẹn jẹ́, ẹlòmíì yóò máa pé certificate káàkiri ni. I beg to apply. Kí gbogbo ẹ̀ qualification pẹpẹ rẹ̀, torí pẹpẹ ọ̀tá kò lè rí nǹkan kan mọ́ bẹ́ẹ̀. Pẹpẹ ìrìn àjò tó gbélé fún pé bó ṣe lọ bẹ́ẹ̀ ni wàá wà. Ẹ ò tí Ọlọ́run bá pẹpẹ yẹn jẹ́ o, ẹni ò bá lógún ọdún, ẹ ò bó ṣe lọ ní wà o, kò bá lo, kò bá ti ṣe orí. Arákùnrin kan ní, arákùnrin kan mo wò ó, ó sọ ìrìn àjò ẹ̀ gbọ́dọ̀ òun ṣọlọ́pàá rí iṣẹ́ ogun ẹ̀ nílùú Canada níbí náà ni mo gbọ́ sórí. Ṣùgbọ́n ojú títì ló ti wà, kò tiẹ̀ wá ní passport ìlú ẹ̀, kò tiẹ̀ ní passport ìlú ẹ̀, kò tiẹ̀ mọ̀. I don't know how far it's true. Ó tẹ̀ tún ṣe ọlọ́pàá tó gbé picture jáde pé òun rè ń bí òun ti ṣe kinní rí, ṣùgbọ́n òun ṣàrò tó bá tẹ̀ òun tiẹ̀ sí kọ́ṣà dá padà sí, kọ́ dá padà sí ìlú òun. Ìyà tó ń tù sójú títì tó láti ó yẹ ti lo, ó ti lo ọ̀pọ̀lọpọ̀ tó ti bá mayor ya picture òun rèé pẹ̀lú mayor, ìgbọ́n ya picture ẹ̀ pẹ̀lú mayor kọ́ńtà mí ní council ẹni tó wà tó yẹ pé ó influential in the city. Ṣùgbọ́n torí pẹpẹ ìyá dòde wájú tó ń sun títì. Ń gbé gbogbo orúkọ Jésù sẹ́, Ọlọ́run, pẹpẹ tí ayé gbé kalẹ̀ nítorí tèmi, bí Bálámù àti Bálákì ṣe gbé kalẹ̀ fún ọmọ Ísírẹ́lì, Èyí tí ìwọ Ọlọ́run sọ pẹpẹ di asán. Mọ̀wọ́lì àmàkáì màsáyà. Ẹ fi orúkọ Jésù. Pẹpẹ òkùnkùn nítorí mi. Pẹpẹ àṣetì nítorí ọmọ mi. Pẹpẹ tó ní kí ojú tì ọ́ ni. Pẹpẹ tí ayé gbélé. Èyí tó fi àwòrán mi sí. Èyí tó fi orúkọ mi sí. Ó yá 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 yá. Ọlọ́run sọ pẹpẹ náà di asán lónìí. Májẹ̀mú náà kó bàjẹ́. Ọlọ́run lánàá ó gbàdúrà orúkọ Jésù. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Pẹpẹ òkùnkùn èyí tí ayé gbé kalẹ̀ nítorí ìrìn àjò mi, nítorí ayé ọmọ mi, nítorí iṣẹ́ mi. Pẹpẹ àwọn ẹni bí lórí ayé wa sẹ́. Olúwa sọ di asán. Pẹpẹ májẹ̀mú Káfárì kó bàjẹ́. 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 Pẹpẹ májẹ̀mú Jésù lórí Káfárì kó bàjẹ́. Oyè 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 oyè, sọ fún Jésù. Pẹpẹ tí ayé gbélé nítorí tiwọ́. Ní orúkọ Jésù tí ò fẹ́ kí ọmọ ṣe rere. Lè ń tọ́jú àmàkù tẹ̀kẹ́lìà. Èyí tí ò fẹ́ kó jẹun tó ṣiṣẹ́ fún. Àmọ́ ńlá ló gbàdúrà lọ́wọ́. Olúwa yí pẹpẹ ìdànù. Ibi tó fi orúkọ mi sí. Ibi tó fi àwòrán mi sí. Ibi tó kan ilẹ̀ mọ́. Lè tẹ́lẹ̀ àmàkọ́sà. Ibi tó ju òkú sí. Lè tọ́jú àmàkàtà. Ibi tó di ayé mi mọ́. Ibi tó di iṣẹ́ mi mọ́. Pẹpẹ òkùnkùn. Pẹpẹ àwọn ẹni bí. Ní orúkọ Jésù. Ọlọ́run sọ di asán. Lẹ́nu ọ̀nà mi sọ di asán. Ẹnìkan gbàdúrà. Pẹpẹ lẹ́nu ọ̀nà rẹ sọ di asán. Pẹpẹ lẹ́nu ọ̀nà mi sọ di asán. Pẹpẹ náà lẹ́nu ọ̀nà mi sọ di asán. Pẹpẹ lẹ́nu ọ̀nà sọ di asán. Likadoli amakuteliama. Pẹpẹ lẹ́nu ọ̀nà bí kò pẹ́rù sàdá. Lẹ́ndọ́lì amẹ́kọ̀tọ́lì ẹ̀dẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ gbàdúrà lẹ́ẹ̀kan Ọlọ́run bá mi sọ pẹpẹ di asán lórí mi. Ẹ o ò ní jìyà. Ayé wo ò ní jìyà o. A sì ní dààmú. Nípa ti Ọlọ́run, Ọlọ́run fẹ́ kẹ́nìkan jìyà. Lóòótọ́ yẹn lè go through things in life. Ṣùgbọ́n ó ṣetán láti gbà ọ́. Kò sọ pé kò ní rí ogun. Ọlọ́run ò sọ pé kò ṣe rírí yẹn. Nínú ayé yìí ẹ ó rí ìpọ́njú. Ṣùgbọ́n ó tún wá sọ ẹ ó ní ṣùgbọ́n ẹ tújú ká. Òun ti ṣẹ́gun ayé. So that means ìṣẹ́gun wà fún wa. Ó ti jìyà tó. Irú ìyàwó ló fẹ́ jẹ? Irú ìyàwó lèèyàn tó fẹ́ jẹ lẹ́yìn ilé tó ti jẹ yẹn? Ẹ àìsàn ọjọ́ kan kò ń ṣe gidi. Kéèyàn ò sùn ọjọ́ kan kó wá dìgbà kéèyàn máa sá káàkiri, kó máa ronú. Ọ̀pọ̀lọpọ̀ oògùn ló fi ń gbéra. Àìsàn ẹ oògùn ló fi ń gbé oògùn ní. Ẹ pé orúkọ Jésù, Ọlọ́run tó pàdé bàtàbà. Pẹpẹ kó di asán lórí ayé mi. Olúwa sọ pẹpẹ Jésù lórí igi àgbélébùú kó gba pẹpẹ ọ̀tá jẹ́. Pẹpẹ tí ò fẹ́ kí n rí ìyanu ògo, èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ mi, èyí tí ò fẹ́ kí n débi ilẹ̀ lérí mi sẹ́. Àní pẹpẹ Jésù lórí igi àgbélébùú. Pé Jésù pẹpẹ ló tó fún wa o. Ìpẹpẹ ètùtù èyí láti ráyé wa padà. Ó ní ìdí yìí ni ọmọ náà ṣe farahàn láti bà pẹpẹ ọ̀tá jẹ́, láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Ẹ fi orúkọ Jésù bí tẹ wà. Pẹpẹ àmúbọ́ ní orúkọ Jésù. Pẹpẹ àrọ́mọbí ní ndàbí ó nàrí ẹ̀bà. Pẹpẹ ẹ̀gàn, pẹpẹ àṣetì ní ìrìn àjò mi. Olúwa bì í wó, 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 Olúwa bì í wó. Làbẹ́rù sọ́ńdọ̀rí àwọn àkàsà lẹ́mprẹ́ndó síkẹtẹlẹ́wọ̀. Orúkọ Jésù dáadáa. Pẹpẹ yẹn kó bì wó lónìí. Pẹpẹ yẹn kó má ṣiṣẹ́ mọ́ lórí ayé rẹ̀. Nkàdórí àmàkọ́ta. Pẹpẹ yẹn kó má ṣiṣẹ́ mọ́ lórí ẹ o. Ní orúkọ Jésù, pẹpẹ ọ̀tá kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́ lórí mi. Ní o pẹpẹ àṣetì yẹn kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Gbogbo agbákagbà tó bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé rẹ lónìí kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Mẹ̀tọ́lì àmàkàtà. Gbogbo agbá tó bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ilé rẹ sẹ́ kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Ẹ̀jẹ̀ gbúdọ̀ tọ́ta sílẹ̀ láti di ayé mi kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, ó yá, ẹ gbàdúrà. Makoliana lèkóríàmà sẹ̀ndẹ́rìàmà lèbrẹ́ndẹ̀yà lọ́brẹ́ndàkàfà. Dùà dùà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, gbogbo at least Yorùbá ni wọ́n sọ lẹ́nu. Gbogbo aláàánú mọ̀ pé iṣẹ́kíṣẹ́ kún Nàìjíríà. Hallelujah. Gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Àfi tó bá ń tan rẹ̀. Bíbélì náà sọ pé agbára kan, agbára kan ò sí o. Ó ní ẹgbẹ́ àmọ́ kò sọ bẹ́ẹ̀. I will let you know that. Kò sọ pé agbára kò sí. Ó kọ̀ ní kò gbúdọ̀ wó ju òun lọ ní. Ọlọ́run ò sọ pé kò sí agbára òkùnkùn. Ẹni wòlíì kan tàbí ẹni ẹgbẹ́ kò sábà òkùnkùn kan náà kí ni kan ẹ̀ níbo? Bíbélì ò sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ pé agbára kágbára wà. Níbo ni tó yẹ pé ìtàn Bíbélì òtítọ́ ni? Níbo ni Fáráò ti rí agbára? Kàtàkà agbára Ọlọ́run wà other side. Níbo ni Fáráò ti rí agbára láti sọ ọ̀pá dejò? Ẹ o, níbo ló ń ti rí tiẹ̀? Élímà oṣó, níbo ló ti rí tiẹ̀ náà tó ń ṣe tiẹ̀ náà? Bẹ́ẹ̀ ni arákùnrin gàrà kí ló bà lé ẹ o. So it's been there, it's been there, ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run jùlọ ni. Iṣẹ́kíṣẹ́ mọ iṣẹ́kíṣẹ́, ẹni tó ń forí èèyàn mọ ẹ̀kọ́, ṣé èèyàn gidi ló ń forí èèyàn? Ẹni tó ń forí orí èèyàn tó fi máa fi mògì, ṣé kò ṣàgbára kágbára nu àgbà wà psycho kìíní kan? Don't be too bí orí òpin. Oh my God, my gosh, ló ṣe rí bó fẹ́ máa forí pé ó dàbí is a mental issue. Ó lè wà mental, ṣùgbọ́n ẹ̀mí kan bà lé ẹni tó yẹ pé orí èèyàn ló fẹ́ fi jó, tó máa fi mògì láàárọ̀. Mental issue gbáà ni pẹ̀lú agbá òògùn pẹ̀lú ẹ̀. Ẹ wo odi Jẹ́ríkò nínú ayé mi o, yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi o, óyá óyá, yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi o. Sọ fún Jésù, yóò wó odi Jẹ́ríkò nínú ọ̀nà mi o, óyá óyá óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Sọ fún Jésù àárọ̀ ìlú, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó lulẹ̀sẹ̀, óyá óyá óyá, owó odi Jẹ́ríkò nínú ọ̀nà mi, owó lórí ọmọ, owó lulẹ̀ odi Jẹ́ríkò tí ayé gbé dìde, kọ́lọ́run kò wò lórí ọmọ rẹ, óyá óyá, lórí iṣẹ́ rẹ, odi Jẹ́ríkò owó lulẹ̀, óyá óyá, owó lulẹ̀ odi táyé máa yí ayé ọ̀gá, owó lulẹ̀ lórúkọ Jésù, owó lulẹ̀ bàbá yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Sọ fún Jésù, owó odi Jẹ́ríkò nínú ayé mi, óyá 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 óyá, owó gbogbo ẹ̀mí kẹ́mi àìlì àmà sírí ànànà àmàkàtà rí lórúkọ Jésù, kọjá nínú ayé wa lọ́wọ́ báyìí bàbá, owó odi Jẹ́ríkò nínú ayé mi, óyá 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 óyá, owó odi Jẹ́ríkò nínú àǹdàdàdà búrẹ́dì àmàwòsàdà, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó lulẹ̀sẹ̀, óyá óyá o, owó odi Jẹ́ríkò nínú ayé mi, owó.
Jésù. Lórúkọ Jésù. Adé àkọ́. Adé àkọ́. Óyá, óyá, óyá. Ohun tí ayé fi pè ní ogun ayé rẹ. Wọ́wọ́wọ́wọ́wọ́wọ́. Ohun tí ayé fi pè ní ogun ayé ọmọ rẹ. Wọ́wọ́wọ́wọ́wọ́. Pẹpẹ òkú. Óyá, óyá o. Pẹpẹ àkúbọ̀. Óyá, óyá. Ina na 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 na. Ili amako sekete kede. Ili amakate kede agaba. Igada yanda debo kobe. Inda yamako sekere yaba. Óyá, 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 lórúkọ Jésù. Owó lulẹ̀ láàárọ̀ yìí. Owó lulẹ̀ lórúkọ Jésù. Gbogbo ní àṣetì, gbogbo ní àkóbá. Óyá, óyá, óyá. Lórúkọ Jésù. Ó nà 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 nà. Ili amako peru sekete lebo. Motori amaku sekete lebo. Eprenda kaba. Ili amako satan. Let every wall of Jericho begin to fall in our life. Óyá, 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 óyá. Gbogbo ògiri tó dá àgọ́ dúró. Tó dá àìṣe lọ nínú. Óyá, lórúkọ Jésù. Óyá, óyá. Gbogbo odi Jẹ́ríkò nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo odi àti ayé máa yí mi ká. Àní kí pẹpẹ ọ̀tá bàjẹ́. Pẹpẹ tí ò jẹ́ rí olùrànlọ́wọ́. Sọ ní pẹpẹ tí ò jẹ́ kí n rí ìyanu. Jẹ́ kí gbogbo pẹpẹ yẹn wó. Jẹ́ kí gbogbo pẹpẹ yẹn wó. Bàbá, jẹ́ kí pẹpẹ yẹn wó. Gbogbo pẹpẹ níbí lórí ayé mi sẹ́. Gbogbo pẹpẹ ọ̀tá tí ò jọ mọ tó yẹ kó ṣe. Tí ò jẹ́ ọmọ tí yẹ kí yẹn lọ. Gbogbo pẹpẹ tí ò jẹ́ kí ògo bú jáde. Ọlọ́run, fọ́ pẹpẹ náà. Jẹ́ ó wó lónìí. Gbogbo odi yẹn, jẹ́ ó bàjẹ́ lónìí. Gbogbo agbára yẹn, jẹ́ ó bàjẹ́ lónìí. Gbogbo ìmọ̀ yẹn, jẹ́ ó bàjẹ́ lónìí. Lẹ́ńtọ́rí àmàkọ́ ṣáńtà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí Sátánì bá wọnú àìmọ̀ kan, ogun ayé yẹn, I believe kò ṣe gbogbo nǹkan lógun. I believe kò ṣe gbogbo nǹkan àfọwọ́fà wa, ṣùgbọ́n ohun tí Sátánì bá ti wá lọ́wọ́ sí, tí ayé lọ́wọ́ sí, ó ti yàtọ̀. Àìmọ̀kan, àìlóye nǹkan mi lè. People, Bible told us that my people are dying because they lack knowledge. Ṣùgbọ́n tí Sátánì bá wá lọ́wọ́ sí lacking of that knowledge, ó di nǹkan o. Hallelujah. Ẹ o, àìmọ̀kan lè fàyàn sínú wàhálà díẹ̀, ṣùgbọ́n ohun tí Sátánì bá ti wá lọ́wọ́ sí, tí ẹ̀mí òkùnkùn bá ti wá lọ́wọ́ sí, it now turn to a strong hold. Ó turn to strong hold. Ó ti turn to strong hold. Ohun tí ẹ̀mí òkùnkùn bá ti dáwọ́ sínú ẹ̀, ó ti wá turn to strong hold. A máa gbé kiri jẹ́ àwọn ti ṣe gbogbo ilé mi àárín nǹkan kan. Ó ti turn to strong hold nìyẹn. Ìjà ẹ̀ ó tún wá di ìjà ẹ̀mí. Àìlóye lè fa nǹkan. Àìlóye nǹkan ó lè fa nǹkan pé mi mọ nǹkan kan, àbí èèyàn gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, the right thing tó yẹ kó ṣe. Hallelujah. Now when that thing turn to stronghold in Nigeria, ó ti yàtọ̀. Àìníná Nàìjíríà, ẹ̀mú a sọ pé àìlóye ni, but ìyẹn ti kọjá, ìyẹn ti turn to pé iná ò sí Nàìjíríà yẹn. Now stronghold ní agbára òkùnkùn ni. Hallelujah. Àwọn kí ni pastor, ó ti turn to stronghold. Ohun tó ń tíyàn tí wọ́n àìníná Nàìjíríà tó di many years, wọ́n fẹ́ ṣe ni. Ó ti kọjá, ó ti kọjá, ìyẹn ti kọjá, ó ti kọjá. I'm just going to that side. Ó ti kọjá, ó ti di agbára òkùnkùn ní this journey of technology. Pé wọn ìgbé wọn pé kí náà ò tún sí. Ó ti di strong o. Lóòótọ́ àìlóye pa wá, ṣùgbọ́n tó wá tán pé kò tó ẹlẹ́wà up NEPA. Ọmọ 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 kan ti mọ up NEPA. Ọmọ ọmọ ó ti mọ up NEPA. Hallelujah. Gbogbo tó yẹ kó ti fade away lórúkọ Jésù. I'm just doing that example. Lórúkọ Jésù, Lórúkọ gbogbo tí ayé lọ́wọ́ sí lórí ẹ, gbogbo tí ayé lọ́wọ́ sí lórí ayé wa lónìí, gbogbo tí ayé lọ́wọ́ sí, tí ayé bá ti lọ́wọ́ sí nǹkan, it turn to something else. Gbogbo tí ayé lọ́wọ́ sí lórí iṣẹ́ rẹ, gbogbo tí ayé lọ́wọ́ sí ní ìrìn àjò rẹ, gbogbo tí ayé lọ́wọ́ sí ní ògo rẹ lónìí, Ọlọ́run kò lé wọn jáde. Ọ̀run kò lé wọn jáde. Agbára jíǹde kó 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 lé wọn jáde. Ẹ gba ìtúsílẹ̀. Ìwọ tí ayé dè tó wà ní àdúrà tán daṣọ bò ẹ́ yìí, ìtàn tẹ́ tán daṣọ bò ẹ́, tán yí ẹni ẹ róbóróbó. Mòólì àmàkásà dáyà dèkéli àmàkàtà, ó yà kó nù tó kó nù àmọ́ yẹn. Ẹni tí ayé dè mọ́lẹ̀ tán yí aṣọ bọ̀, tán ro róbóróbó, lórúkọ Jésù, ọ̀run kó tú ọ sílẹ̀. Mẹ̀tẹ́lì àmàkó sàdá, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Gbogbo ìgbèkùn ọ̀tá kó já, gbogbo ìgbèkùn ẹni bí kó já, kó lè rí òmìnira. Ẹ lọ ní òmìnira. Ẹ lọ ní òmìnira. Ẹ lọ ní òmìnira. Ẹ lọ gba òmìnira. Ẹ lọ gba ìtúsílẹ̀. Ẹ lọ gba òmìnira ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ rí òmìnira gbà. Bẹ́ẹ̀ ṣe wọnú àdúrà yìí wá, lórúkọ Jésù, ẹ gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó yẹ gba ẹ̀rí Ọlọ́run, ẹ gba àánú Ọlọ́run, ẹ gba ògo Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo tí ayé ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti bá ayé ẹ̀jọ́ lọ́run nìkan ló lè túnṣe. Ohun tí ayé ti dàrú, lórúkọ Jésù, ọ̀run kò túnṣe. Ìdí ká fi wá sọ́dọ̀ Ọlọ́run yẹn pé kó ṣe, torí pé ó lè ṣe, torí pé agbára rẹ̀ ká. Ohun tí ayé bàjẹ́, ohun tí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ohun tí ayé kò sọ́ni àbáyọmọ́, ọ̀run kò túnṣe. Ẹ lọ rí àánú gbà, gbogbo ènìyàn. Ẹ lọ rí orí ọ̀fẹ́ gbà. Orí ọ̀fẹ́ kó gbé yín dìde. Àánú kó gbé yín dìde. Orí ọ̀fẹ́ kó gbé yín dìde. Ẹ ní jìyà mọ́ lórúkọ Jésù. Ìyà yín dópin. Lábẹ́ májẹ̀mú yẹn, ẹ kúrò bẹ̀. Lábẹ́ májẹ̀mú aláàánú lóore, lábẹ́ májẹ̀mú àìsàn, lábẹ́ májẹ̀mú àrùn rere ṣe, ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀. Lábẹ́ májẹ̀mú àfẹ́ ayé ẹni jìyà, àfàyè ẹni ṣẹ̀sín, ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀. Ọ̀run mú yín kúrò bẹ̀. Ẹ̀jẹ̀ Jésù fà yín jáde. Ẹ̀jẹ̀ Jésù fà ọmọ rẹ jáde lábẹ́ májẹ̀mú àìsàn yẹn. Ẹ̀jẹ̀ Jésù fà wá jáde. Ó fà ilé rẹ jáde. Ó fà ayé rẹ jáde. Ó fà iṣẹ́ rẹ jáde. Ó fà ọ̀nà rẹ jáde. Ọlọ́run kó gbé orí yín sókè. Ọlọ́run kó gbé orí yín sókè. Ọ̀run kó gbé orí yín sókè ní orúkọ Jésù. Ọwọ́ yín kó gba ire. Ọlọ́run kó fa orí yín sókè láwùjọ àwọn ènìyàn, kó fa orí yín sókè. Ẹ lọ rí àánú lágbà. Ojú ò ní tì yín. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀ kó dìde fún ayé yín o, kó ràn yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ tẹ bá wá láàárọ̀ yìí, ẹ rí gbà. Àánú tẹ fẹ́ lórúkọ Jésù láàárọ̀ yìí, kó tọ̀ yín wá. Ó tẹ képe Ọlọ́run fún tó jẹ́ bí ẹ̀dùn ọkàn, lórúkọ Jésù, Ọlọ́run kó tán lónìí. Ẹ gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ nínú àdúrà yìí, ẹ gbọ́dọ̀ jáde bẹ́ẹ̀. Ogun ayé, Ọlọ́run kó mú mọ́lẹ̀. Ọ̀nà kó là fún yín. Ó yẹ rí ìyanu àdúrà. Ó tẹ fẹ́ níwájú Olúwa, ó tẹ béèrè fún bí kò ṣe ní kíákíá, ọ̀run kó dáhùn. Ọwọ́ àṣetì jáde. Ọwọ́ àṣetì jáde. Ọwọ́ àmúbọ́ jáde. Ẹ lọ rá àánú Ọlọ́run gbà. Ẹ lọ rí ojú rere Olúwa. Ẹ lọ rí àánú Ọlọ́run gbà. Àdúrà kó gbà fún yín. Kò sẹ́bọ tá a tún ní, kò sóògùn tá a tún fẹ́ sà, kò sí tá a fẹ́ sá lọ bí kò ṣe ọ̀dọ̀ Jésù yìí, torí ó ti péré ẹ̀ ní alágbára. Ẹni tí ò bá pè bẹ́ẹ̀, ọba fún yẹn lọ́bọ̀ mí náà. Hallelujah, yes. Torí pé Jésù ti pè, ó ti péré ẹ̀ ní alágbára. Ó ní gbogbo agbára, ó ní gbogbo agbára Láyé àti ní ọ̀run láti fi fún òun. I mean, you can't bypass him. Ẹgbọ́n tó sọ, ó ní gbogbo agbára, I'm in charge. Nǹkan tó ń sọ nìyẹn o. Ṣùgbọ́n tó wà, ẹni tó lágbára lọ́wọ́ ló wà níbẹ̀. Is in charge. Olùdá Jésù ló máa dájọ́ ayé. Bàbá ò dájọ́, bàbá ò dájọ́ mọ́, ọmọ ló máa dájọ́, which is Jésù itself. Ọmọ, bàbá, ọmọ àti ẹ̀mí, wọ́n yàtọ̀ síra wọn o. Wọ́n yàtọ̀. Bàbá yàtọ̀, ọmọ yàtọ̀, ẹ̀mí mọ́ yàtọ̀, but they are still one. Oh yes, wọ́n yàtọ̀, ṣùgbọ́n nínú ìgbìmọ̀ yẹn, wọ́n ti fi agbára fún ọmọ tọmọ jẹ́ olùdájọ́. Hallelujah. But they are still one. They refer to each other, they reference each other, but they are still one. Ẹ̀kan sí ni Ọlọ́run kan náà ni. But ṣùgbọ́n ó ti fi agbára fún ọmọ. Ó ní gbogbo agbára láyé láti fi fún mi. Kó sọ nípa àwọn tó wọ Ọlọ́run, ó lágbára ń bẹ̀, ó lágbára ní ayé yìí, ó sì ní agbára ní àwọn tó wà ní ìsàlẹ̀ rẹ̀. So you can't bypass him. Jèbí Jésù náà sọ pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó ní bí kò ṣe nípa ẹni tó lọ nípa ara rẹ̀ yóò jìyà, ẹni tó lọ nípa ẹlòmíì yóò jìyà. Ó ní kò sẹ́ni tó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ tòun. So tó bá lọ nípasẹ̀ ara rẹ̀, ìwà ara rẹ̀ ló lọ rojọ́ fún ara rẹ̀. Ṣùgbọ́n tó bá lọ nípasẹ̀ rẹ̀, òun ló bẹ̀rẹ̀ rojọ́ ẹ̀. Is our advocate, agbẹjọ́rò wa níwájú bàbá pé ọmọ yìí mo kú fún náà. Hallelujah, mo fẹ́ jẹ mí ra padà. Hallelujah, èmi mo jìyà fún. So Ọlọ́run ò ní wo, kò ní wò á wo Jésù, á wo orí ọ̀fẹ́ Jésù, kò ní wo tiẹ̀, á wo àánú Jésù láti fà ọ́. Hallelujah. Ẹ pé kí ló yẹ kí wọ́n, kí ló fẹ́ kí aláwọ̀ ẹ̀kọ́ wọnú ìjọba Ọlọ́run? Sọ fún mi. Ẹ mò ń ṣe dáadáa, mò ń ṣe gbogbo ẹ̀, mo lọ ṣọ́ọ̀ṣì dédé, mò ń pàtẹ́wọ́, mò ń fò sókè bẹ̀ ẹ̀ kúṣẹ́ gbogbo ilé wa ńkọ́? Ìbínú tó wà ní ọkàn yẹn kọ́, àìdáríjì ọmọnìkejì yẹn, kí ló kí n wá ṣe sí? Ṣùgbọ́n mo sọ pé gbogbo àmọ́ kan ò lè wá, kò lè wọ bí bàbá ṣe ṣe báyìí, ó lè ráyè bí o. Ṣùgbọ́n nígbà tí gbogbo yẹn bá wà, Jésù wà ní èmi ni mo fara mi jì fún. Ìbínú yẹn kò ní wò wọ́, á wò òun, kò to allow you there, torí òun ẹni tó pé, òun nìkan ẹni tó pé, kò sẹ́ni tó pé, òun nìkan ló pé. So you put on the garment of righteousness of him to allow him. Lórúkọ Jésù, gbogbo tó ń dààmú rẹ̀, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, torí pé a ti fi agbára fún ó ní ní orúkọ Jésù, ó ní kí gbogbo erékùn kó wọlẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ láàárọ̀ yìí, gbogbo ètò wọnú àdúrà wa, ó yẹ rí agbára yẹn ṣàmì lára. Àmín. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn òtítọ́ ni pé a ti fi gbogbo agbára fún gbogbo tó dààmú ẹ yẹn, gbogbo tó jẹ́ ìṣòro yẹn lónìí. Ìwọ ilẹ̀, ó yá, lánàá kó gbé mi. Ìwọ ilẹ̀, lánàá kó gbé mi. Ìwọ ilẹ̀, lánàá kó gbé mi ní orúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, ìwọ ilẹ̀, kó lánàá kó gbé mi. Bẹ́ẹ̀ni àmọ̀káyì màsáyà, gbogbo ayé àwọn yẹn kó parẹ́. Ẹ gbúdọ̀ rí má, kò gbúdọ̀ wá má. Ẹ lọ gba ìṣẹ́gun, kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, mi gbọ́ àmín lórúkọ Jésù. Hallelujah. Bí ló tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi ẹnu ara rẹ wí tiẹ̀. Sọ fún Ọlọ́run, fẹ́ fẹ́ ẹnu ara yín wí tiyín fún Ọlọ́run pé Ọlọ́run, ah, nǹkan tí mo fẹ́ tí mo wá rè o, yóò sì ṣe. God has to live by that name. O lè porúkọ yẹn kó máa sẹ, ó máa lọ tíkẹ́, ó ná kí orúkọ yẹn di mímọ́. Ó yá, ẹ sọ tẹ́ ń fẹ́ níwájú Olúwa láàárọ̀ yìí. Ah, pastor, mo ti sọ láti jọ yìí. Ah, so the steadfast of the never see is a new day. That's why we have a new day, so you can say it again and God of heaven can listen to you. It's a new day. Máa rò pé mo ti sọ, mo ti, it's a new day. Mo ní kó o tún sọ, mo ní kó o wí fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ yanu kó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ògo tí mò ń retí kó ṣẹlẹ̀, ọ̀nà tí mò ń fẹ́ kó farahàn, ìwòsàn tí mò ń fẹ́ nú àgọ́ ara kó farahàn, ogun yẹn kó dohun ìgbàgbé, kí ohun ẹ̀mí yẹn kó farahàn, kó di mímọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó tẹ́ wí kó rí bẹ́ẹ̀. Ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ẹ ò ní jìyà, ojú ò sì ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Nígbàgbọ́ pé Ọlọ́run ṣe ṣe yóò sì di mímọ̀. Ìgbàgbọ́ ni. Ìgbà tí yẹn bá ti gbàgbọ́ ní Ọlọ́run, yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe béèrè. Hallelujah. Ẹ wò ó padà pẹ̀lú ẹ̀rí. Wàá gbégbá ọpẹ́ tiẹ̀. Wàá gbégbá ọpẹ́ tiẹ̀. Ayé ò gbọ́ nípa ẹ̀rí rẹ. O ti ń dóde. Ayé ò gbọ́ nípa ẹ̀rí rẹ. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ fún ọ. Ayé ò gbọ́ nípa ẹ̀rí rẹ. Ẹ̀rí rẹ yóò di mímọ̀ fún ayé. Ọlátara rẹ, ayé ó mọ Ọlọ́run pé yes, Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run kó yí omi ẹ sí agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ lọ́rọ́ wọn bí. Wọn tó béèrè fún ìwòsàn, ẹ gba ìwòsàn. Ojú ò ní tì í. Ààbò Jésù dájú. Bá a ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, kí Ọlọ́run kó bá wa jáde. Kó bá wa jáde, kó bá wa wọlé tọmọtọmọ. Kójú má ṣe tì wá. Kójú olùpèsè ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ààbò Jésù dájú. Ààbò Jésù, sọ bẹ́ẹ̀. Ẹ sọ nígbà mẹ́ta. Ààbò Jésù dájú fún mi, tèmi àtọmọ mi. Ààbò Jésù dájú fún mi, àtọmọ mi. Sọ bẹ́ẹ̀ ní ìgbà mẹ́ta. Ààbò Jésù dájú fún mi, èmi àtàwọn ọmọ mi. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ pé ààbò Jésù ó dájú fún ọ, èmi àtàwọn ọmọ mi. Ààbò Jésù dájú fún mi, èmi àti ilé mi. Ẹ gbogbo tó yí ọ ká, àtaya, àtọmọ àti ilé rẹ, ààbò Jésù dájú. Ó dájú, wọnú ààbò lọ nìyẹn o. Bẹ́ẹ̀ nípa yóò ní ká o. Ọfọ̀ kúkú ní mú ọ. Ààbò Jésù dájú fún mi, èmi àti ilé mi, ẹbí mi, àtàrà mi, gbogbo àtàwà náà àdúrà yìí. Ààbò Jésù dájú fún wa. Bẹ́ẹ̀ ni ó sì rí o. God bless you. Thank you. See you in the morning by 6 a.m. Eastern Time. Bye bye.